Tá a bá ní ẹ náà kẹ́ ẹ tó rà, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ̀ lérò wípé ànífẹ̀ẹ́ yín ni. Ẹ sì ní mọ̀ wípé tí ń là ń ṣe. Èyí tí mo tún mú wá fún yín láàárọ̀ yìí, orí platform Màámi Bọ́sẹ̀dé GMK ni mo ti mú wá fún yín. Woman yẹn béèrè advice ni, náà wá bá nà ń bẹ sórí afẹ́fẹ́. Ó ní kí ni kóun ó ṣe. Ó nígbà tó ń pàdé ọkọ, kò sí ìyáálé ńlé, ìyáálé ti lọ lẹ́yìn ọdún 3 tí ìyáálé ti lọ, lọ́kọ fẹ́ òun. Nígbà ọkọ wa fẹ́ tọ́nu sẹ́mọ̀ póbìnrin ló bá di gbá di agbọ̀n, ló bá padà wálé. Nígbà wá padà wálé sínú, ṣé statutory marriage sínájọ́ ṣe, ọkọ kan ìyàwó kan tikútìyè, tó bá padà dé, legal wife kan. Nígbà wá dé, ìyàwó ti ní bóyá wọ́n ti lóyún gbà náà ni, bóyá sì ti bímọ ni, kó tó di pé ìyáálé padà dé, ìbejì sáà ti wà ńlẹ̀. Ní ìsìn báyìí, wọ́n wá ní ìyáálé ní kò sí ní tó jọ ọmọ ìyún mo mí pọ́n èjì rẹ̀, èjì rẹ̀ là kí ọba ọmọ wíníwíní àbí ní tiẹ̀ kọ́kọ́ kí ọ̀nà jẹ́ fi kíkìrì jọ mi. Wọ́n bá ní ìyáálé sọ wípé kí ṣe Sunday mú ọkọ wọn mọ̀ jẹ́ o, kó wá ọkọ tí wọ́n mọ̀ jẹ́ fún ọ. Òun gbọ́ pínpín wọ́n mọ̀ jẹ́ Sunday mú wàhálà ni. Wọ́n wá ní ọkọ ní minupin ní minupin, kí lẹ fẹ́ kọ́kọ́ ó ṣe ọjẹ́? Mo bèèrè lọ́wọ́ yín ni, tí n bá sọ wípé àwọn gender yẹn wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ẹ mọ̀ lérò wípé bóyá èèyàn sọ àsọdùn ni. Kí ni kí ẹni kọ́kọ́ ó ṣe? Ṣe kọ́kọ́ sọ̀rọ̀ ní ìsìn tó sì mọ̀ wípé ẹ̀rù kẹ́ńgẹ̀ èyí ò sàtífíkẹ́ẹ̀tì náà ti gbéléyàwó lọ́yìí, ṣé kò wá relé ẹjọ́ ni? Kí lẹni kọ́kọ́ ó sọ? Yóò máa minú náà ni. Ìwọ tó ọ̀nà kan tó rà á, ìwọ lọ́rẹ̀ ẹrù ayé ara rẹ̀, ìwọ lọ́rẹ̀ ẹrù ayé ara rẹ̀. Advice tèmi kàn ní fún ẹni àǹtí, ó ti di kọ́ fọgbọ́n ṣe o, ó ti di ọgbọ́n o. Ẹ ní fi ọkọ jẹ gbèsè, ẹ ní fi ọkọ jẹ gbèsè, ẹ ní fi ọkọ kọ́ ẹ wá máa pààrọ̀ kóòtù bí ẹ ń lọ sí supamákẹ́ẹ̀tì. Ẹ ní fi ọkọ jẹ gbèsè o. Ẹ sára fi ọwọ́ yín lẹ́rán báyìí, ẹ̀rọ àmọ́ wòran ní o. Kò yẹ báyìí ní ìsìn. Fẹ̀kàntẹ́lẹ̀ náà yín náà kú ti sọ wípé ẹ change ọkọ yín, ọkọ bàbá yín lẹ̀ ń jẹ́. Ẹ̀rọ àmọ́ wòran ní o. Tí tọ́lọ́run ò fi ṣe kíni, tọ́lọ́run ò fi ṣàánú yín, tí ò fi jà fún yín o. Kò sí pa kankan tẹ́ ẹ lè rún, torí tẹ́ ẹ bá ń pa ní ìsìn, ẹrù kẹ́ńgẹ̀ tí ń bẹ lọ́wọ́ ìyá léwu, òun náà ni ò jẹ́ kọ́kọ́ ó lè mọ ohun tí ó sọ. Tó bá lọ gbé lọ sí kinní tó wá sáàfù yín lẹ́tà àtọkọ àtìyàwó yín, kó máa jẹ́ pé san gbèsè tí Jésù òfin, especially ẹ̀yin mà, ẹ̀yin ìyá àbèjì ni mò ń sọ, mo nífẹ̀ẹ́ yín ni o, ni mò ń sọ yẹn. Ẹni sùúrù yín yóò pọ̀ o. Béèyàn bá ń sọ fún yín ní ìsìn wípé kẹ́ ẹ lọ jà fẹ́tọ̀ yín, ó fẹ́ ba tí ń jẹ́ ni o. Téèyàn bá ń sọ fún yín ní ìsìn wípé mọ́ dá lóhùn, ó fẹ́ ba tí ń jẹ́ ni o. Gbogbo ọ̀nà tí ẹ fi sùúrù tó tí òfin ní fa wàhálà sí i lọ́rùn, òní kẹ́ ẹ máa san o. Because ẹ lọ imagine ọkọ tí ò rọ́rọ̀ sọ nígbà tíyàwó sọ wípé ọmọ ẹ gbọ́dọ̀ lọ register àwọn ọmọ yẹn pẹ̀lú surname ọkọ òun. Ẹ wá imagine kírú ìyàwó yẹn wá serve yín lẹ́tà. Kò yẹ báyìí ní ìsìn, kó mú lẹ́tà wá, kán wá béèrè bóyá ó tiẹ̀ béèrè, ó tiẹ̀ wá bù kàn jàn pé ó ti mọ ntẹ́ tó ntẹ́ wọ̀n, kó wá béèrè 20 million lọ́wọ́ yín pé òkè, mo ti tán láti fọkọ́ lẹ́ o, ìwọ ọkọ, ìwé tí fi kọ́ lẹ́rẹ̀ẹ́ ó jẹ́ àpàdé nílé ẹjọ́ o. Tó wá sáfẹ̀yìn náà lẹ́tà wípé mummy wa tí wọ́n dájà sẹ́mi àtọkọ mi láàrin rèé, àwọn tán tún gbéyàwó wa ní fúdí èyí ń kọ́, infidelity ni wọ́n lọ lóyún fún ọkọ mi ni mo san sí kínní ₦50 million. Ṣé ẹ lówó? Ṣé 50 million wà ńlẹ̀? Béèyàn kan bá ní ẹ lọ jà fún ẹ̀tọ́ yín ní ìsìn, ẹ máa gbé sí èpè ní o. Ẹ ti wọ, ẹ ti wọ̀ náà o. Sùúrù, sùúrù ó lérè o, sùúrù lẹ́wàá mú. So ti yé báyìí náà ní ìsìn. Àǹtí ìyáálé, ẹ̀yin náà ẹ̀dẹ̀ díẹ̀díẹ̀, ẹ̀yin náà ẹ̀dẹ̀ díẹ̀díẹ̀, ẹ ṣe díẹ̀díẹ̀ o. Agbára wà lọ́wọ́ tí lónìí nú o, ó lè yí náà lọ́la o, ó lè yí lọ́la o. Tó bá yí lọ́la, bò lẹ́ fojú sí? Tó bá yí lọ́la, mo mí pé agbára tó wà lọ́wọ́ yín náà ní ìsìn tẹ́ ẹ fi ń ṣe gàràkàkàkàràkàkàràkàkà, Ẹ mọ́ gbàgbé wípé àlè ló wà lọ́dọ̀ ìjọba, kò sọ́mọ àlè o. Gbogbo ọmọ tọkọ ni o, ọmọ ọkọ yín ni o. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ ẹ lè gbé gbà lèmi ti nà ṣáájú yẹn wípé ó lè jẹ́ wípé ẹ̀rù ti ń ba ọkọ nù sí ọkọ òfin mọ́ tó lè ṣe. So ti yé yín báyìí ní ìsìn, ẹ̀yin náà ẹ dẹ̀ díẹ̀ díẹ̀, ẹ dẹ̀ díẹ̀ díẹ̀. Kí ni sọ ni ìmúra fún yín? Ṣé bẹ́ẹ̀ lọ́kọ ọkọ yín níyì tó ni? Sanfó kọ wọ́n gbowó báǹkì ni? Ṣé bẹ́ẹ̀ náà lọ́lá tó nú ayé ni? Ṣé bẹ́ẹ̀ náà lé mọ̀yàn tó ná ní connection tó ni? Torí òye mi ni. Ṣé sọ́ọ̀nì èmú ti wá di kínní? Ẹ̀yin nìkan lẹ́ ń jẹ́ ni. Bóyá ká ẹ sọ sọ́ọ̀nì èmú fẹ́mi kémi tiẹ̀ wá wò ó Facebook. Ẹ rí bí ó ṣe líìsì orúkọ tí ó gùn gbọ́ọ̀rọ̀ gbọ́. Kódà bẹ́ẹ̀ bá tó tẹ̀ sí sí mọ̀, ẹ mọ̀ kàn ni. Tó ṣe wá tẹ wá kàràmọ́ rẹ̀ tó bá wọn. Ẹ ṣe díẹ̀díẹ̀ o, alájìkẹ́rin iná. Ṣùgbọ́n ìwọ tó sì tún nàgà wípé mo fẹ́ lọ ṣe mé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, àwa ò ní ọmọ ṣe o. Ṣùgbọ́n náà kọ́ tó rà. Sọrí àwọn gender yẹn, mo mí pé opposite gender mi. Ní tó bá lè fọ́n sí wàhálà, ó rọ̀ yọra àwọn lágá báyìí ni. Ìwọ ló wá fèsì wàhálà rẹ fúnra lára rẹ. Alájìkẹ́rin iná, ẹ bá ń like, comment, ẹ share o.